Fídíò yìí ni a ti máa ṣàlàyé bí a ṣe lè máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Yálà ẹ wà ní orílẹ̀-èdè Nàìjíríà ni tàbí ẹ wà ní òkè òkun, ẹ̀yin náà lè ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Tó di pé ẹ lè ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá wọ̀nyí, ó ní ipasẹ̀ tí ẹ máa tọ̀. Ìtorí ẹ̀ la ṣe gbé fídíò yìí wá láti ràn yín lọ́wọ́ láti lè kọ́ ọ̀nà tí ẹ lè máa gbà láti lè máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Fún àpẹẹrẹ, MTN, àwọn iléeṣẹ́ ńláńlá bíi Dangote Cement, Dangote Sugar, BUA Food, Cadbury àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún ní àwọn báǹkì ìfowópamọ́sí bíi Access, Zenith, UBA, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin náà lè ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá wọ̀nyí tàbí báǹkì ìfowópamọ́sí yìí. Báwo ni a wá ṣe lè ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá wọ̀nyí? Ó rọrùn. Ohun tẹ́ nílò ní ẹ̀rọ alágbèéká yín, fóònù, íńtánẹ́ẹ̀tì àti ìwọ̀nba owó tí ẹ ní. Ṣùgbọ́n tó di pé ẹ lè máa rà á, ẹ nílò láti fi orúkọ yín sílẹ̀ pẹ̀lú iléeṣẹ́ tí à ń pè ní broker. Broker yìí ni ó máa ràn yín lọ́wọ́ láti lè rí oore ọ̀fẹ́ láti wọ inú Nigerian stock market. Ta ni àwọn Nigerian stock market? Nigerian stock market ní ọjà tí a ti ń ra ìpín tàbí ọjà tó ṣe àkójọpapọ̀ àwọn ìpín orílẹ̀-èdè fún rírà tàbí títà. Nínú Nigerian stock market yìí ni ẹ ti lè máa rà tàbí ta ìpín àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Broker yìí tí a fẹ́ lò, a ní láti fi orúkọ wa sílẹ̀. A tún máa lo káàdì ìdánimọ̀ láti lè verify orúkọ wa. Káàdì tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fún wa, a lè lò bíi káàdì ìdìbò, driving license, national ID card àti káàdì tí ó bá jẹ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni ó fún wa. A tún nílò láti ní ìwé tí a lè fi verify address wa, ibi tí à ń gbé. Ẹ lè lo káàdì iná ilé wa tàbí àwọn ìwé tí à ń gbà ní báǹkì ìfowópamọ́sí tó máa fi hàn ibi tí à ń gbé, ìyẹn address. Tí a bá ti fi gbogbo eléyìí lẹ̀ pẹ̀lú àwọn stock broker yìí, àwa náà a máa jẹ àǹfààní láti lè máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n kò wá rọrùn bẹ́ẹ̀ yẹn. Tó di pé a máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá wọ̀nyí, a ní láti ní ìmọ̀ àti òye bí a ṣe ń ṣe àtúpalẹ̀. A ní láti mọ ìgbà tó yẹ ká rà, ìgbà tó yẹ ká rà àti ìgbà tó yẹ ká tà. Báwo ni a ṣe lè mọ ìgbà tó yẹ ká ra ìpín sí iléeṣẹ́ àti ìgbà tó yẹ ká ta ìpín tí a ní sí iléeṣẹ́? A ní láti ní ìmọ̀ òye bí a ṣe ń ṣe àtúpalẹ̀ láti lè fi ìdáhùn sí ìbéèrè yìí. Nítorí èyí ni a ṣe fún yín ní oore ọ̀fẹ́ láti lè wá kọ́ bí ẹ ṣe lè máa ṣe àtúpalẹ̀ nínú ọjà tí a ti ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá ní yàrá akẹ́kọ̀ọ́ wa tí ó wà ní Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn, ìyẹn Chart Empire Trading Academy. Fẹ́yìn náà tẹ̀ sí ní ìlú Ìbàdàn, àyè wà fún ilé ìgbé. Fẹ́yìn tẹ̀ dẹ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online class wa. A tún ní ìròyìn dáadáa fún yín. Fẹ́yìn tó jẹ́ pé ẹ fi bẹ́ẹ̀ ní àsìkò tí ó pọ̀ fún kíkọ́, a ní group kan tí àwọn onímọ̀ ọ̀jọ̀gbọ́n wà nínú ẹ̀ tí wọ́n ti máa ń fi hàn ìpinnu tí wọ́n bá fẹ́ ṣe nínú ọjà tí a ti ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Àsìkò tí wọ́n bá ti fẹ́ ra ìpín, tí wọ́n bá ti fẹ́ ta ìpín, wọ́n máa fi àwọn ìpinnu wọn hàn nínú group yìí. Owó kékeré ni ẹ nílò láti lè darapọ̀ mọ́nú group yìí. Tí ó bá wù yín, ẹ wo àwọn link tí ó wà ní abẹ́ fídíò yìí láti lè darapọ̀ mọ́ wọn. Tí ó bá wù yín náà láti lè kọ́ bí ẹ ṣe lè pẹja fún ara yín, bí ẹ ṣe lè ṣe àtúpalẹ̀ fún ara yín, ẹ wo àwọn link náà tí a fi sábẹ́ fídíò yìí láti lè kọ́ bí ẹ ṣe lè máa ṣe àtúpalẹ̀. Kò kí wá ń ṣe nínú ọjà tá a ti ń ra ìpín nìkan, ẹ tún lè kọ́ bí a ṣe ń ṣe rírà títà nínú ọjà forex, crypto, commodity àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ níléèwé Chart Empire Trading Academy. Ẹ ṣé. Báyìí, ẹ jẹ́ kí n fi hàn yín bí a ṣe lè fi orúkọ wa sílẹ̀, bí a ṣe lè fi owó sínú àkáǹtì wa, bí a ṣe lè máa rà ta ìpín nínú ọjà tí a ti ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ nílò laptop tàbí fóònù. Tẹ́ bá ní fóònù, ó dáa. Báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Kó tó di pé a lè ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ohun alákọ̀ọ́kọ́ ta ní láti kọ́kọ́ ṣe ni pé ká kọ́kọ́ fi orúkọ wa sílẹ̀ pẹ̀lú stock broker tí mo sọ lẹ́yìn ẹ̀kan. Ẹ wo abẹ́ fídíò yìí ní láti lè fi orúkọ yín sílẹ̀. Tí a bá ti lọ sí wẹ́bsáìtì yẹn, a lè lo app wẹ́bsáìtì yẹn, a tún lè lo Official website, ká lọ sórí Chrome. Ẹ wo link tó wà lábẹ́ fídíò yìí. Náà tá a bá ti tẹ link yẹn, a máa wá sí website stockbroker yẹn. Website wọn ni. A kàn máa lọ sí under start investing. A fẹ́ bẹ̀rẹ̀ láti máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ bá ti tẹ start investing, a máa rí péjì míì tàbí àwòrán míì tó máa sọ fún wa pé ká login sínú àkáǹtì wa. Ẹ mọ̀ pé ìgbà àkọ́kọ́ tí a kọ́kọ́ fẹ́ fi orúkọ wa sílẹ̀ ní, a ní láti kọ́kọ́ fi orúkọ wa sílẹ̀ torí pé a tí ì fi orúkọ sílẹ̀ yẹn, wọ́n á sọ fún wa pé a ní àǹfààní láti lè login. Àwa sọ lọ sí abẹ́ sign up, ìyẹn túmọ̀ sí pé a fẹ́ fi orúkọ wa pẹ̀lú àwọn ohun tí wọ́n lè fi dá a mọ̀, àwọn nǹkan tó lè fi dá a mọ̀ sílẹ̀. Àwa tẹ sign up. Tí a bá yẹ tẹ sign up, a máa rí àwọn kan oríṣiríṣi tí wọ́n máa béèrè lọ́wọ́ wa. Wọ́n máa béèrè pé ká fi email wa sílẹ̀, ká fi phone number wa sílẹ̀, ká fi date of birth wa sílẹ̀, password, confirm password, ká sign up. A máa lo email tó jẹ́ pé a ní àǹfààní sí láti gba àwọn information tí wọ́n bá fẹ́ send sí wa. Phone number tó jẹ́ pé a ní oore ọ̀fẹ́ náà sí ní àti lè gba àwọn messages, àti date of birth tí ó wà ní orí káàdì ìdánimọ̀ tí a ní. Ẹ má ṣe jẹ́ kó yàtọ̀, tó bá yàtọ̀ ó máa nira fún wa láti lè verify àkáǹtì wa. A tún wá mú password tí a lè máa fi login wọlé, ìyẹn ní kọ́kọ́rọ́ tí a lè máa fi ṣílẹ̀kùn, tí a lè máa fi tilẹ̀kùn àkáǹtì wa. Báyìí mo máa wá fi email mi sílẹ̀ àti phone number mi àti date of birth mi. Ẹ̀yin náà ẹ ṣe ní ọ̀dọ̀ yín tẹ́ bá ṣe ń wò mí náà ní ojú àwòrán yín. Ó yá, ẹ tẹ̀lé mi, jẹ́ ká lọ. Tí a bá ṣe ń fi orúkọ wa sílẹ̀, date of birth wa, email wa, phone number wa, automatically wọ́n máa fún wa ní password kan. Wọ́n máa ní ká lo password ní tàbí ká mú password tí a fúnra wa tá a fẹ́ràn láti lò fúnra wa. A lè lo eléyìí tán bá fún wa, a lè yí padà sí eléyìí tí ó bá wù wá. Ìyẹn ní kọ́kọ́rọ́ tí a fi máa wọnú àkáǹtì wa, tá a fi máa ṣí, tá a fi máa tì. Èmi máa lo eléyìí tó wà níbí, ṣùgbọ́n ẹ̀yin lè lo eléyìí tó bá wù yín, ẹ lè change ẹ̀. Láti change ẹ̀, ohun tí ẹ máa nílò láti ṣe ni pé ẹ kàn tẹ password ẹ bá fẹ́ lò, gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń fi password sí Facebook yín, Instagram yín àti àwọn platform tí ẹ bá ń lò. Kò jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ wo àwọn instruction tí wọ́n sọ fún yín bí ṣe yẹ kẹ́ ṣe fi sílẹ̀. Tẹ́ bá ti ṣe, ẹ tẹ sign up. Tẹ́ bá ti tẹ sign up, ẹ tẹ ilé. Tẹ́ bá ti tẹ, ó máa sign yín wọlé. Báyìí jẹ́ ká tẹ̀. Tí a bá ti tẹ̀ àti wọlé, wọ́n máa send àwọn nọ́mbà kan sí phone number wa pé ká fi verify phone number wa. Ẹ má ṣe gbàgbé, mo sọ lẹ́ẹ̀kan pé a nílò láti ní phone number tí a ní oore ọ̀fẹ́ sí. A máa ní láti send nọ́mbà yẹn, à á fi nọ́mbà yẹn sí tó di pé àsìkò tí ó ń kà ń bí tó di pé ó wá sí ìmúparí, kó tó di pé ó wá sí òdo. Ẹ̀rí pé ó ti wá sódo. A máa ní láti béèrè pé kán tó fún wa ní nọ́mbà míì. A tún tẹ resend code. Tí a bá ṣe fẹ́ ṣe, ẹ jẹ́ kí ẹ̀rọ alágbèéká wa kó wà ní ẹ̀gbẹ́ wa, torí pé bí ìṣẹ́jú bíi 10 ni a nílò láti lè fi sí. Báyìí ẹ jẹ́ ká tún wò bóyá a lè tún ṣe. Phone number tí mo fi sílẹ̀ báyìí, mi ò tí ì rí code yẹn. Ok, mo ti rí code yẹn. Inú email mi ni wọ́n fi code yẹn sí. Inú email náà ni ẹ máa lò sí. Mo máa tẹ code yẹn sí bí báyìí. Tí má ti tẹ̀ sí, mo máa verify ẹ̀. Tí má ti verify, wọ́n máa sọ fún mi pé kí n mú pin tí màá fi máa wọlé sínú àkáǹtì mi. Màá wá mú pin yẹn. Ẹ̀yin náà lè tan pin mẹ́rin yẹn, nọ́mbà mẹ́rin tó bá wù yín. Ẹ tẹ̀. Tí bá yìí tẹ̀, ẹ proceed. Ẹ tún wá ní pé kẹ́ verify pin yẹn. Ẹ tẹ̀. Tí bá ti tẹ̀, ẹ proceed. Ṣẹ̀rí báyìí, àkáǹtì wa ti tán. Báyìí, ìpele tí wàá kàn ní pé ká fi àwọn káàdì ìdánimọ̀ tí mo sọ nígbà tí a bẹ̀rẹ̀ fídíò yìí pé a máa nílò láti fi sílẹ̀, a máa fi sílẹ̀. A máa kàn máa tẹ bí adé tẹ continue, kò jù bẹ́ẹ̀ lọ. Yẹ ká tẹ continue. Tí ẹ bá ti rí bẹ́ẹ̀, máa rí pé wọ́n sọ fún wa pé looking to get started with financial investment, POP enables you to start. Trading limit. Àwọn oríṣiríṣi verification tí a ní ní. Tí a bá fẹ́ ní oore ọ̀fẹ́ sí ríra ìpín sí àwọn iléeṣẹ́ ní orí broker yìí, a ní láti tẹ̀lé àwọn ìlànà tí ó wà níbí. Tí ẹ bá wo eléyìí tó wà níbí báyìí, oríṣiríṣi àwọn kan ni ó wà níbẹ̀. A kàn lè mú eléyìí tí ó bá wù wá níbí. Eléyìí sọ fún wa pé save more, earn more while you find your growth. Eléyìí ní go classic and get the most of your brokerage account with no limits. This apply to treasury bill and commercial papers. Tí a bá fẹ́ jẹ àǹfààní gbogbo àwọn ọjà tàbí àwọn ọ̀nà tí a lè fi máa make owó, tá lè máa fi pa owó wọlé ní orí broker platform yìí, màá gbà wá níyànjú pé ká lo eléyìí tí ó wà níbí tó sọ fún wa pé choose classic. Eléyìí ò ní fún wa ní ìdínà tí a bá rí àwọn àǹfààní míì tí a lè jẹ Ní orí platform yìí. Nítorí lè a máa lo Choose Classic. Àwa tẹ proceed. Ó máa béèrè pé ká fi BVN wa sílẹ̀. Ẹ tẹ báǹkì yín, ẹ tẹ̀ sí. Ẹ fi account number yín, ẹ tẹ̀ sí. Account name yín, ẹ tẹ̀ sí. Account name yín, ẹ tẹ̀ sí. BVN yín, ẹ tẹ̀ sí. Tí ẹ bá ti tẹ̀ sí, ẹ fi orúkọ yín síbí àti last name yín. Ẹ continue. Tí ẹ bá ti continue, kò jù bẹ́ẹ̀ lọ. Tí ẹ bá ti kúrò nípele bíbí, ẹ lọ sí about you. Níbẹ̀ ni ẹ ti máa sọ nípa ara yín. Ẹ máa fi fọ́tò yín síbí, orúkọ ìyá yín àti gender yín, ṣé ọkùnrin ní tàbí obìnrin ní yín. Ẹ wá tẹ àdírẹ́sì yín síbí, àdírẹ́sì ilé yín. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ nọ́mbà tí ó wà lórí ìwé tí ẹ fẹ́ fi verify àdírẹ́sì yín. Ẹ wá mú country tí ẹ wà, ṣé orílẹ̀-èdè Nàìjíríà ní tàbí orílẹ̀-èdè òkun. Orílẹ̀-èdè tẹ́ bá wà, ẹ mú. State of residence, ibi tẹ́ bá ń gbé, ẹ fi sí. City ibẹ̀ náà, ẹ fi sí. Local government, ẹ fi sí. Ẹ fi gbogbo information yẹn síbí. Tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ ṣe kí ni? Ẹ tẹ save and continue. Ìpele tó kàn ní investment profile. Tẹ́ bá ti tẹ investment profile yìí, ó máa béèrè lọ́wọ́ yín pé ṣé oníṣẹ́ ọwọ́ ni yín, tàbí ṣé ẹ̀ ń ṣiṣẹ́ lábẹ́ èèyàn ni, tàbí ṣé ẹ̀ níṣẹ́ tẹ̀ ń ṣe ni. Ẹ mú eléyìí tí ó bá rọ̀ mọ́ yín. Tó bá jẹ́ pé oníṣẹ́ ọwọ́ ni yín, ẹ mú. Tó bá jẹ́ pé ẹ̀ ń bá èèyàn ṣiṣẹ́ ni, ẹ mú. Tó bá jẹ́ pé ẹ̀ níṣẹ́ ni, ẹ mú. Ẹ ṣe next. Ẹ tó wá tẹ next of kin. Eléyìí ni ẹni tí a lè pè tàbí tí a lè rí tí ó bá di wípé kankan tí ò ní fún wa ní oore ọ̀fẹ́ láti lè wá gba ìpín, tàbí bóyá èèyàn jẹ́ èèyàn tí ó kọjá lọ tí ò sí láyé mọ́, tó jẹ́ pé àwọn ìdílé yẹn lè wá gba ìpín téèyàn ní síbẹ̀. Ẹ ní láti ro ìpinnu tẹ́ fẹ́ ṣe ń bí dáadáa. Ẹ mú èèyàn tó jẹ́ pé ẹ fọkàn tán, tó jẹ́ pé Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe déédéé pé bóyá èèyàn jẹ́ pé ẹlẹ́dàá ẹni ni ó lè ní oore ọ̀fẹ́ sí láti gba àwọn ìpín tàbí àwọn owó tí ó bá wà nínú brokerage account wa. Ó lè jẹ́ bàbá, ìyá tàbí ọmọ tàbí ìyàwó tàbí ọkọ tàbí ẹni tẹ́ bá nífẹ̀ẹ́ sí. Orúkọ onítọ̀hún ni máa fi síbí, àti email àti phone number àti bí ẹnìyẹn ṣe jẹ́ sí yín. Ẹ tẹ̀ síbí, ẹ save ẹ̀. Tí ó bá di wípé kò èèyàn ní oore ọ̀fẹ́ tàbí onítọ̀hún ò sí láyé mọ́, ẹni yìí ni ó máa ní oore ọ̀fẹ́ láti lè gba àwọn ìpín tẹ̀yàn rà tàbí owó tí ó bá wà ní broker account èèyàn. Ẹ wá lọ sí identity document. Identity document yìí ní ibẹ̀ náà ti máa select, tí ẹ ti máa mú káàdì tẹ́ fẹ́ fi hàn pé ẹ̀yin ni èèyàn tẹ́ ẹ sọ, ìyẹn káàdì ìdánimọ̀. Ẹ lè mú káàdì tí a fi ń travel out, international passport, ẹ lè mú driving license, ẹ lè mú voters card, ẹ lè mú national ID card. Eléyìí tẹ́ bá ti mú náà ni ẹ máa upload. Tẹ́ bá ti mú náà, ẹ wá mú ìwé tí ẹ máa fi ṣe àpèjúwe tàbí tẹ́ máa fi hàn pé ibi báyìí báyìí ni ẹ̀ ń gbé, ìyẹn proof of address. Ẹ máa rí bí kó sọ fún yín pé electricity bill tàbí ìwé tẹ́ fi ń dalẹ̀ nù tàbí ìwé iná, ìwé tàbí ẹ lè lo ìwé báǹkì náà. Ẹ tẹ̀ síbí, ẹ mú èlé tẹ́ bá fẹ́ mú bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ìwé iná ni, ẹ tẹ̀. Tó bá jẹ́ pé ìwé tẹ́ fi ń dalẹ̀ nù ni, ẹ mú. Tó bá jẹ́ pé míì ni tí ó fi hàn àdírẹ́sì tẹ́ ń gbé, ẹ tẹ others, ẹ dẹ̀ upload ẹ̀. Tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, dẹ̀ tẹ save and continue. Ló bá tán. Tí gbogbo document ẹ bá fi sílẹ̀ tó bá ti pé, wọ́n máa verify account yín. Tó máa ti wá verify account yín, ó tán nìyẹn. Ẹ wá lè wá máa ṣe rírà títà nínú ọjà. Báyìí, tẹ́ bá ti fi eléyìí sílẹ̀ tán, ìpele tó kàn ní pé ká wá fi owó sínú àkáǹtì wa. Ẹ má ṣe gbàgbé pé nígbà tí à ń fi BVN wa sílẹ̀ ń bí, a fi báǹkì wa sílẹ̀, a fi orúkọ wa sílẹ̀. Báǹkì tá a fi sílẹ̀ ń bí ni a máa fi sanwó wọlé sínú broker account wa. Inú ẹ̀ náà ni a tún máa gba owó jáde sí. Nítorí náà, tẹ́ bá fẹ́ fi báǹkì sílẹ̀, ẹ gbọ́dọ̀ rò dáadáa kẹ́ rí pé báǹkì tó yẹ ní oore ọ̀fẹ́ sí láti lè máa gba owó jáde tàbí fowó sínú ẹ̀ ni ẹ fi sílẹ̀. Báyìí, jẹ́ ká tẹ̀síwájú. Àwa lọ sí abẹ́ home ń bí. Tá bá lọ sábẹ́ home ń bí, a lè ṣe kankan torí pé a ti verify account wa. Portfolio náà, a ti ní kankan sí portfolio. Portfolio yìí ni ó máa fi hàn àwọn ìpín tí a ti rà tí ó ń dàgbà tàbí tí ó ń lọlẹ̀. Invest ní abẹ́ ibi tó jẹ́ pé a ti lè ra àwọn ìpín sí iléeṣẹ́ ńláńlá tí ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ní Nigerian stock. Treasury bills yìí ni àwọn gbèsè tíjọba orílẹ̀‐èdè máa ń fi sí inú ìwé tó jẹ́ pé tíjọba bá nílò owó, wọ́n lè ní ká ará ìlú kan yá wọn ní owó. Tí ìjọba bá ti ń lo owó yìí, wọ́n máa fún wa ní èrè gẹ́gẹ́ bí ìpín tó bá wà ní àárín àwa àti ìjọba. Eléyìí, ẹ lè yá ìjọba lówó, ìyẹn ní treasury bills. Commercial papers náà, kẹ́ yá àwọn iléeṣẹ́ náà ní owó, ẹ lè ṣe eléyìí náà. Eléyìí tó bá wù yín bẹ́ẹ̀ ni ẹ máa ṣe. Ṣùgbọ́n nínú fídíò yìí, a máa ṣe bí a ṣe lè ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni báyìí pé a ní owó síbí láti lè ra ìpín.
Láti lè ra ìpín, ohun tá a nílò láti ṣe ni pé ká tẹ add money láti lè fowó sínú àkáǹtì wa. Tá bá yìí tẹ add money yìí, á gbé wa lọ sí báǹkì wa, à á tẹ oye tá a fẹ́ fi sí. Fún àpẹẹrẹ, tá bá fẹ́ fi ₦1 million sí, à á tẹ̀ sí pé ₦1 million. Tá bá ti tẹ̀ sí báyìí, à á tẹ next. Á sọ fún wa pé ká continue. Á sọ pé ká mú báǹkì tá a bá fẹ́ lò. Tí a bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nígbà àkọ́kọ́, á fún wa ní oore ọ̀fẹ́ láti lè ṣí Moniepoint Microfinance Bank. Báǹkì yìí ó yára fún wa láti lè fowó wa sí tàbí láti lè fi gba owó jáde, ṣùgbọ́n a máa ń lo báǹkì láti lè fi owó sí ni. Tá a bá ti fẹ́ gba owó, wọ́n máa fi owó wa sínú báǹkì tí a register pẹ̀lú broker yìí. Ṣùgbọ́n tá a bá fẹ́ sanwó wọlé, inú àkáǹtì Moniepoint Microfinance yìí tán máa ṣe fún wa ní orúkọ ara wa ni a máa sanwó sí, torí pé ó rọrùn láti sanwó wọlé. Ẹ máa rí pé nígbà míì tá a bá fẹ́ fowó sínú àkáǹtì wa tàbí tá a bá fẹ́ transfer owó sínú àkáǹtì mi tàbí àwọn èèyàn wa, nígbà míì network lè máa fún wa ní wàhálà. Ṣùgbọ́n báǹkì yìí, ó rọrùn láti lè sanwó wọlé torí pé àwa nìkan ni à ń lò. So kò ní sí pé a ní ìṣòro pẹ̀lú pé owó wọlé tàbí owó wọlé. Tá a bá ti fẹ́ ṣe báyìí, a kàn máa create account wa, nítorí pé ìgbà àkọ́kọ́ tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ lo platform yìí ni. Tá a bá yìí tẹ microfinance yìí, à á tẹ̀, à dẹ̀ tẹ create. Tá a bá yìí tẹ create, a máa lè ṣí àkáǹtì yẹn. Ṣùgbọ́n ìdí tá a ti lè fi ṣí àkáǹtì nígbà ni pé a ti fi àwọn ìwé ìdánimọ̀ wa sílẹ̀. Ìdí nìyẹn. Ṣùgbọ́n tẹ́ bá ti fi sílẹ̀, ẹ lè lò lè. Nínú ìpele tó kàn ni pé màá fi hàn yín àkáǹtì tó jẹ́ pé a ti verify, tá ti fi gbogbo document tí wọ́n béèrè lọ́wọ́ tá ti fi sílẹ̀ sí. Báyìí, ká sún sí ìpele tó kàn. Ṣẹ̀rí báyìí, wọ́n ti verify àkáǹtì ẹ̀, rí pé bank details saved successfully. A máa tẹ continue. Wọ́n ti verify àkáǹtì yìí nìyẹn, a ní ìṣòro mọ́. Tá a bá refresh page báyìí, ẹ máa rí pé olùkọ́ tó wà níbí ni wọ́n ti verify. Tẹ́ bá ti ṣe léyìí, ẹ ti wá ní oore ọ̀fẹ́ láti lè máa ra ìpín tàbí ta ìpín tí ẹ ní sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìpele tó wá kàn ní pé kẹ́ lọ sí abẹ́ invest. Tí ẹ bá lọ sábẹ́ portfolio, portfolio ni ẹ ti máa wo àwọn ìpín tẹ́ ti rà tàbí tẹ́ ní sínú àpò yín, ṣùgbọ́n a ti ra ìpín kankan sí orí àkáǹtì yìí. Àwọn nǹkan tá a máa nílò láti ṣe ni pé ká lọ sí abẹ́ invest. Tí ẹ bá lọ sí abẹ́ invest, ẹ máa rí pé a ti ní àwọn kọ̀ọ̀kan náà síbí náà. Ṣùgbọ́n ká tó lè invest, a ní láti fi owó sínú àpò wa. Ìyẹn ni add money. A fẹ́ fi owó sínú àpò wa. Tí a bá lọ sí abẹ́ wallet náà, a máa rí oye tí a ti fi sínú àkáǹtì yìí, àwọn oye tí ẹ ti transfer wọlé tàbí àwọn oye tí ẹ ti gbà jáde. Ẹ máa rí gbogbo ẹ̀ bẹ́ ṣe ń sanwó wọlé. Ó rí bí statement of bank account ni. Ẹ̀yin náà, ẹ máa gba statement nínú àkáǹtì yín tẹ́ bá ṣe ń sanwó wọlé, tẹ́ bá ṣe ń sanwó jáde nínú broker account yín náà. Gbogbo ẹ̀ ni wọ́n máa fi hàn yín náà. Báyìí, a máa lọ sí under invest, àwa lọ sí abẹ́ add money. Ìyẹn túmọ̀ sí pé a fẹ́ fi owó sínú àpò tá a fẹ́ máa fi ṣòwò, tá a fẹ́ máa fi ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwa tẹ add money. Tá bá yìí tẹ add money, a gbé cursor wa lọ sí ibi tó ń kọ òdo òdo náírà sí i. Àwa tẹ oye tá a fẹ́ fi sínú àpò wa, ₦10,000 tàbí 100,000. Èyí tó bá wù yín lẹ máa tẹ̀ sí. Ẹ lè fi 1 million sí, èyí tó bá wù yín. Tẹ bá ṣáà sì lè verify account yín, èyí tó bá wù yín lẹ lè fi sí. Ẹ wá tẹ next. Tẹ bá yìí tẹ next, ọ̀nà méjì ni ẹ ti lè sanwó wọlé sínú àpò tẹ fẹ́ máa fi ṣòwò nínú ọjà tí a ti ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lè lo credit card tàbí debit card, ìyẹn káàdì tí báǹkì ìfowópamọ́ fún yín, tàbí kẹ́ lo bank transfer. Ẹ lè transfer sínú àpò yìí, ó rọrùn. Ọ̀nà tó rọrùn jù ní bank transfer, torí ìgbà míì ATM card àbí káàdì wa ó lè máa ṣe ségesège. Jẹ́ ká lo bank transfer. Tá bá ti lo bank transfer, à á tẹ̀, àwa tẹ next. Ìpele tó kàn ní pé ká transfer owó sínú àkáǹtì tó wà níbí. Ẹ máa rí pé nígbà tá a bẹ̀rẹ̀ fídíò yìí, mo sọ fún wa pé a ní orí ọ̀fẹ́ méjì láti fi báǹkì tá ń lò sílẹ̀ tàbí ká ṣí báǹkì Moniepoint. Kí nìdí ìta fi ń lo Moniepoint? Ni pé ó rọrùn láti transfer owó sínú Moniepoint wa, torí ìgbà míì àwọn báǹkì tí a ń lò, wọ́n lè máa ṣe ségesège pẹ̀lú network, ṣùgbọ́n Moniepoint kò fi bẹ́ẹ̀ máa ní ìṣòro. Ara ìdí tí wọ́n fi fún wa ní orí ọ̀fẹ́ láti lè ṣí Moniepoint ní Moniepoint ní owó tí a bá ti transfer tí a máa wọlé sí Moniepoint yìí, a máa transfer owó sínú ẹ̀. Moniepoint yìí ni a máa lò láti máa sanwó wọlé sí broker account yìí. Orúkọ yín náà ni ẹ lè fi sanwó wọlé sínú àkáǹtì yìí. Tẹ bá fi orúkọ ẹlòmíì sanwó sínú àkáǹtì yìí, wọn ò ní gbà, ṣùgbọ́n orúkọ yín tẹ fi sílẹ̀ ní orí broker yìí ni ẹ lè fi sanwó wọlé. Yẹn túmọ̀ sí pé báǹkì tí ẹ bá ń lò tí ó bá lórúkọ yín lè fi transfer owó sínú Moniepoint account tí wọ́n bá create fún yín ní orí broker yìí. Ṣó yín bẹ́ẹ̀ yẹn? Báyìí, tá ti tẹ oye tí a fẹ́ transfer, àwa tẹ Oye yìí sí orí bank app wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Oye tí mo tẹ̀ sí ní 100,000. Báyìí, ẹ jẹ́ ká fi 100,000 ká transfer sínú àkáǹtì yìí. Tí ẹ bá transfer owó wọlé, tí ẹ bá lọ tẹ transferred funds, owó kọ̀ọ̀kan lè wọlé o, torí automatically tí ẹ bá sanwó wọlé, platform yìí láàárín ìṣẹ́jú kan ó máa verify, ó máa detect pé ẹ ti sanwó wọlé. Ìdí tán fi ní ká lo Moniepoint nìyẹn, torí pé ó rọrùn fún wọn láti lè rí tí a bá ti sanwó wọlé ju àwọn normal bank tí a ń lò. Tí a bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, á tẹ continue. Tí a bá tẹ continue, owó yẹn máa wà nínú àpò wa. Ẹ jẹ́ ká lọ wo àpò wa ń bí. À á mú cursor wa lọ sí apá òsì ń bí, à á tẹ invest balance tí ó wà ń bí. Tí a bá ti tẹ, a rí pé owó yẹn ti wọlé. A máa ṣe sùúrù díẹ̀ ká jẹ́ kó owó yẹn wọlé, tàbí ká lọ sínú wallet wa, ká lọ wò bóyá owó yẹn ti wọlé. Ṣé rí báyìí, owó yẹn ti wọlé. Ó ti wọlé ní àárọ̀ yìí nìkan bí aago 11:30. Ṣé rí, ó ti wọlé àsìkò tá à ń ṣe fídíò yìí ní. Ṣé rí báyìí pé ó ti wà nínú náírà wallet balance wa. Inú náírà wallet balance wa ni owó yẹn máa wà. Ṣé rí bẹ́ẹ̀ yẹn? Ẹ̀hẹ́n. Tá a bá lọ sábẹ́ invest ń bí, àwa rí báyìí pé ó ti jáde ńbẹ̀. Ìyẹn túmọ̀ sí pé àwa lè wá máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú owó tí a ní bí. Báwo ni a ṣe lè máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà? Kò rọrùn. A ní láti mọ̀ nǹkan tá à ń ṣe, torí pé tí a bá lọ ra ìpín sí iléeṣẹ́ tí ò da, owó tó wà níbí ó lè da 10,000, gbogbo ẹ̀ lè ṣègbé. Bẹ́ẹ̀ náà ni tá a bá ra ìpín sí iléeṣẹ́ tó da, 100,000 tó wà níbí ó lè da mílíọ̀nù 1, mílíọ̀nù 2. Bẹ́ẹ̀ ni àti ṣe rí. A dẹ̀ ní àwọn tó jẹ́ pé ó pàdánù gbogbo owó tí wọ́n fi síbẹ̀ torí pé wọn ò mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Báwo wá ni ẹ ṣe lè mọ àsìkò tí ẹ máa ra ìpín, tí ẹ máa ta ìpín yín pẹ̀lú èrè, tàbí tí ẹ máa ra ìpín lówó kéré tí ẹ máa tà ní èrè tó pọ̀? Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ mọ̀ bí a ṣe ń rà, àsìkò tí a ń tà, àsìkò tí a ń rà, ẹ wo àwọn link tí a fi sábẹ́ fídíò yìí. A ní community kan tó jẹ́ pé àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn tí ó ní ìmọ̀ bí a ṣe ń ra ìpín sí iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní group tán ti máa ń sọ ìpinnu wọn, àwọn nǹkan tó máa fẹ́ ṣe nínú ọjà, bóyá ní ọ̀la tàbí ọ̀sẹ̀ tí ó ń bọ̀ tàbí oṣù tó ń bọ̀, àwọn ìpín tó máa fẹ́ rà tàbí àwọn ìpín tó máa fẹ́ tà, wọ́n máa sọ nínú group yìí. Owó kékeré ni ẹ máa fi darapọ̀ mọ́ wọn. Ẹ wo link tí ó wà lábẹ́ fídíò yìí kẹ́ lè lo link láti lè lọ darapọ̀ mọ́ wọn báyìí. Nínú community yẹn, ẹ máa rí bí ẹ ṣe lè máa ra ìpín, àwọn ìpín tó yẹ kẹ́ máa rà, àwọn iléeṣẹ́ tó yẹ kẹ́ máa ra ìpín ẹ̀, bóyá Dangote ni, bóyá BUA ni, bóyá báǹkì ìfowópamọ́sí ni. Company tí wọ́n bá fẹ́ ṣe ìpín tí wọ́n bá fẹ́ rà, wọ́n máa sọ fún yín. Ẹ̀yin náà, bó tilẹ̀ jẹ́ pé ẹ tí ní òye ìmọ̀, ẹ tí ní òye tàbí ìmọ̀ tó jinlẹ̀, ẹ̀yin náà lè máa lo ìpinnu wọn láti lè máa ṣe rírà, láti lè máa mú èrè bọ̀gọ̀ ìwọlé. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá fẹ́ wá kọ́ bí ẹ ṣe lè máa ṣe fún ara yín láì dúró fún èèyàn kankan, tàbí tó bá wù ẹ̀yin fún ara yín láti lè ní ìmọ̀ bí a ṣe ń rà, bí a ṣe ń tà, àsìkò tó yẹ ká rà, àsìkò tó yẹ ká tà, a ní link náà ní abẹ́ fídíò yìí tí ó máa ràn yín lọ́wọ́ láti lè lọ kọ́ bí ẹ ṣe lè máa ṣe àtúpalẹ̀, bí ẹ ṣe lè máa mọ àsìkò tó yẹ kẹ́ rà, àsìkò tó yẹ kẹ́ tà nínú ọjà. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo àwọn àwòrán tó wà níbí, a ní àwọn àwòrán lóríṣiríṣi tí a ti máa ń ṣe àtúpalẹ̀. Fún àpẹẹrẹ, chart tí ó wà níbí ni chart iléeṣẹ́ MTN. Ìyẹn sọ fún wa báyìí pé àwọn tó ń ra ìpín níbí báyìí, wọ́n ń rà ní ìrà ọ̀wọ́n, kò ń ṣe bí ló yẹ kán ti máa rà. Ó yẹ kán máa rà níbi tó wẹ̀ ti wálẹ̀ ni. Ṣùgbọ́n àwọn tí ò ní ìmọ̀ báyìí, wọ́n lọ rà ní ìrà ọ̀wọ́n. Àwọn tó rà níbi bíi 500 báyìí, ìpín wọn ti já sí bíi 440, bíi 440. Ẹ máa wòyàn tó ra ìpín ní 500 tí ó wá ti já sí 440, ó ti pàdánù ₦60. Bẹ́ẹ̀ náà ni tó bá lọ ra millions shares, ìyẹn túmọ̀ sí pé ₦500 times 1 million, 500 million nìyẹn. Báyìí ó ti pàdánù 60 million. Bẹ́ẹ̀ náà ni tẹ́ bá wò ní apá ìsàlẹ̀ ń bí, èèyàn tó ra ìpín tó rà ní ₦285, tó bá ra mílíọ̀nù ìpín, that is 285 million. Ìgbà tó dé bí ó ti owó ẹ̀ ti da bíi 500 million. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn pé kàn ṣòwò kéré láti 285 million lọ sí 500 million. Owó wà Nàìjíríà. Ẹ má jẹ́ ká máa sọ pé kò sówó ní Nàìjíríà. Ẹ jẹ́ ká sọ pé àwa ni àmọ́ ibi tí owó wà ní Nàìjíríà. Àwọn èèyàn ń jọrọ̀ ń bí, wọ́n dẹ̀ ń ṣe kí ni, wọ́n ń mú owó wọlé. Ṣùgbọ́n kí a tó lè mú owó wọlé ń bí, a ní láti mọ̀ nǹkan tá à ń ṣe. Ìdí ẹ̀ la ṣe gbé ètò yìí kalẹ̀ fún ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ kọ́ bí ẹ ṣe máa ṣe àtúpalẹ̀ ní orí chart, tàbí tẹ́ ẹ ṣe máa ṣe àtúpalẹ̀ ní àwọn nǹkan tí àwọn iléeṣẹ́ wọ̀nyí tí wọ́n ń sọ gẹ́gẹ́ bí ètò ìṣúná wọn tàbí kan tó ń lọ nínú iléeṣẹ́ yìí. Ẹ lo link tí ó wà lábẹ́ fídíò yìí Láti darapọ̀ mọ́ ilé ìwé Chart Empire Trading Academy. Nínú ilé ìwé yìí ni a ti máa kọ́ yín bí ẹ ṣe máa ṣe àtúpalẹ̀ tẹ́ lè máa ṣe ìpinnu fún ara yín. Chart Unity Bank ní ẹ̀ka wò ṣe rí Unity Bank báyìí. A tún ní Jaiz Bank. A ní àwọn báǹkì lóríṣiríṣi, a ní àwọn iléeṣẹ́ lóríṣiríṣi. Dangote Cement, chart ẹ̀ ní. A ní BUA Food, a ní BUA Cement, a ní Julius Berger, a ní Vitafoam, a ní Guinness, a ní Cadbury, a ní Transcorp, a ní lóríṣiríṣi àwọn iléeṣẹ́ tó bá ti wà Nàìjíríà tó jẹ́ pé wọ́n fún àwọn ará ìlú láti lè ra ìpín sí wọn. Ẹ máa rí àwọn chart ẹ̀, ó ní bẹ́ẹ̀ ṣe lè wá wọn jáde, ó ní bẹ́ẹ̀ ṣe lè máa ṣe àtúpalẹ̀. Gbogbo ẹ̀ ni a máa kọ́ yín. Tí ó bá wù yín láti lè kọ́, ẹ wo link tí a fi sábẹ́ fídíò yìí. Fún ẹ̀yin náà tó jẹ́ pé ẹ ní àsìkò, tó jẹ́ pé níṣẹ́ tí ẹ̀ ń ṣe ní business, tó jẹ́ pé ẹ fi bẹ́ẹ̀ ní àsìkò láti lè máa ṣe gbogbo eléyìí, ẹ lè darapọ̀ mọ́ àwọn ọ̀jọ̀gbọ́n tí a sọ fún yín ní ẹ̀kan wípé tẹ́ bá ti wọlé, ohunkóhun tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n máa sọ fún yín. Tí yín kàn ní pé àwọn nǹkan tí wọ́n bá sọ, kẹ́ mú, kẹ́ máa fi ṣe ìpinnu nínú ọjà, kẹ́ máa ṣe ìmúlò ẹ̀. Ẹ̀yin náà ẹ máa jèrè, ẹ máa kérè wọlé. Owó kékeré lẹ máa fi darapọ̀ mọ́ wọn, ló bá tán. Báyìí níbí ni a máa parí fídíò yìí sí. Tẹ́ bá wò báyìí pé a ti rìn gan nínú fídíò yìí, a ti sọ bí ẹ ṣe lè fi owó wọlé. Báyìí ẹ ká wá kọ́kọ́ ra ìpín alákọ̀ọ́kọ́ nínú ọjà tí a ti ń ta ìpín àwọn iléeṣẹ́ ńláńlá ní orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ bá fẹ́ ra ìpín, a máa lọ sí abẹ́ invest, à tẹ invest, àwa sọ wípé à ṣé Nigerian stock la ti fẹ́ ra ìpín tàbí treasury bills tàbí commercial papers? Gẹ́gẹ́ mo sọ fún wa pé Nigerian stock níbi tá a ti máa ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Treasury bills níbi tá a ti ń ra àwọn ìwé ìgbèsè, ìwé gbèsè, tàbí ó ní àwọn kan tá à ń pè ní short term government debt. Ó dàbẹ́ ni pé kí a yá ìjọba ní owó pẹ̀lú ìpinnu pé ìjọba máa fún wa ní èrè ní owó ní oye tí a yá ìjọba. Ẹ̀yin náà lè ra, ẹ lè ní ìdókòwò sínú ọjà yìí, ọjà tá a ti ń yá ìjọba ní owó tàbí tá a fi tẹ́ pé ìjọba máa fi lo owó wa, wọ́n á fún wa ní èrè padà. Ẹ̀yin náà lè ra ìpín náà, ẹ lè ṣèdókòwò ní abẹ́ bí ìyẹn ní treasury bills. A tún ní commercial papers. Nínú ọjà yìí, ẹ lè yá àwọn iléeṣẹ́ ńláńlá ní owó eléyìí tẹ́ fi ra ìpín sí wọn. Ẹ mọ̀ pé tẹ́ bá ra ìpín sí wọn, tí iléeṣẹ́ yìí bá lọ sí òkè, owó yín á pọ̀. Tí iléeṣẹ́ yìí tí wọ́n bá ṣe dáadáa, owó yín náà ṣe kíni, á lọ sísàlẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá yá àwọn iléeṣẹ́ ńláńlá ní owó, ẹ máa mọ̀ pé à iléeṣẹ́ yìí ṣe dáadáa o, kò ṣe dáadáa o, oye báyìí ni ẹ máa gbà ní orí owó yín padà. Ìyẹn ní ìpinnu èrè tí ó máa wọlé, ìyẹn ní interest, ìyẹn níbi owó eléèlé tẹ́ yá ìjọba tàbí tẹ́ yá iléeṣẹ́. Treasury bills níbi tí a ti máa ń yá ìjọba ní owó tó máa fi san èlé fún wa. Commercial papers níbi láti máa ń yá iléeṣẹ́ lówó tó máa fi san èlé fún wa, bí ó ṣe wà ní. Ṣùgbọ́n nínú fídíò yìí, a fẹ́ mẹ́nuba bí a ṣe lè máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Jẹ́ ká tẹ̀, àwa tẹ̀, àwa tẹ invest in Nigerian stocks. Tí a bá ti tẹ̀, a máa rí oríṣiríṣi ń bí àwọn ọ̀nà tí a lè gbà. Ohun tí a nílò láti ṣe ni pé ká máa ra ìpín. Ní báyìí, a lè ra ìpín sí àwọn iléeṣẹ́ tó wà níbí, ṣùgbọ́n a fẹ́ wá iléeṣẹ́ tó jẹ́ pé àá fúnra wa ti lè máa ta fẹ́ rà fúnra, tí òun ṣe lè tó jẹ́ pé wọ́n broker yìí gbé jáde fún wa. Àá fúnra la fẹ́ sọ pé iléeṣẹ́ báyìí ni mo fẹ́ rà. Kó tó di pé a bẹ̀rẹ̀, ẹ ní láti ṣe àkíyèsí pé tẹ́ bá fẹ́ ra ọjà tàbí tẹ́ bá fẹ́ ra ìpín, tẹ́ bá fẹ́ ta ìpín tàbí tẹ́ bá fẹ́ rà, ẹ ní láti mọ̀ wípé aago 9:30 ni ọjà máa ń ṣí fún rírà tàbí títà ìpín nínú Nigerian stock market ní àti ọjọ́ Monday, yẹn ọjọ́ ajé, tí da ọjọ́ Friday, yẹn Jímọ̀. Aago 9:30 tí da aago 2:30. Bẹ́ẹ̀ ni, aago 9:30 títí da aago 2:30 ni ẹ ní àǹfààní láti ra ìpín tàbí ta ìpín ní àti ọjọ́ Monday ta ọjọ́ Friday. Ìyẹn tẹ́ bá fẹ́ máa ṣe rírà títà nínú Nigerian stock market. Tí aago 9:30 bá ti lù, ẹ lè ra ìpín, bẹ́ẹ̀ náà ni ẹ lè ta ìpín yín. Bẹ́ẹ̀ náà ni tí aago 2:30 bá ti lù, ẹ lè ta ìpín mọ́, bẹ́ẹ̀ náà ni ẹ lè ra ìpín mọ́. Bẹ́ẹ̀ náà ni láàrin Monday sí Friday ni ẹ lè ṣe rírà títà ní ọjọ́ Saturday tàbí ọjọ́ Sunday. Tẹ́ bá wò báyìí, máa rí i pé broker sọ fún wa pé a ní oore ọ̀fẹ́ wákàtí 3 láti lè ṣe rírà tàbí títà nínú ọjà. Ṣẹ̀rí báyìí, wọ́n sọ fún wa bíi pé market closes in 3 hours 0 minutes. Báyìí, tá bá fẹ́ ra ìpín, ẹ ká lọ sí under all stocks. Tá bá yìí tẹ all stocks ń bí, ó máa gbé jáde oríṣiríṣi àwọn iléeṣẹ́ Tí ó wà nínú Nigerian stock market. Tí ẹ bá rí báyìí, máa rí pé a ní Academy, a ní Access Corp, a ní oríṣiríṣi, a ní Airtel. Bẹ́ẹ̀ ni Airtel tá à ń lò, a lè ra ìpín sí, a ní lóríṣiríṣi. Níbí yìí ni a ti wá máa tẹ company tá a bá fẹ́ ra ìpín ẹ̀. Fún àpẹẹrẹ, tí mo bá fẹ́ ra Dangote, màá tẹ Dangote, Dangote. Ẹ ká wò bóyá Dangote wà ń bẹ̀. Dangote, Dangote, àwa ṣàṣẹ. Ok, a tí rí ń bẹ̀ yẹn. Tẹ bá òkè Dangote, ṣe rí báyìí pé Dangote ní báyìí. Ok, Dang Cement ní, Dang Cement ní, Dang Cement ní symbol ẹ̀. Ó ní abbreviation tí a máa fi wá jáde, ìyẹn ní Dang Cement. Tẹ bá wò báyìí, tí wọ́n ta ìpín Dangote Cement ẹyọ kan ní ₦577. Oye tí wọ́n ta nìyẹn. Oye tí wọ́n ta ìpín Dangote Sugar kan, tàbí ẹ bá fẹ́ ra ìpín sí Dangote Sugar Refinery PLC, oye tẹ máa ra ìpín kan ní ₦58.50. Tẹ bá wò báyìí, ó ti lọ sí òkè pẹ̀lú 4%, 4.56% ní àárọ̀ yìí gẹ́gẹ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n Dangote Cement ò tí lọ sí òkè láàárọ̀ yìí, bẹ́ẹ̀ náà ni kò tí lọ sí ìsàlẹ̀. Ṣùgbọ́n Dangote Sugar ti lọ sí bí 4.566%. Ìyẹn túmọ̀ sí pé àwọn èèyàn ti jèrè ní orí ìpín tí wọ́n ní ní àárọ̀ yìí bí a ṣe ń sọ̀rọ̀ yìí, aago 7:30 tí lù. Báyìí lẹ ṣe lè máa ra ìpín. Bẹ́ẹ̀ náà ni ní abẹ́ watch list yìí, ẹ lè kó àwọn ìpín tí ẹ fẹ́ rà tàbí tẹ́ ń ṣọ́ sí abẹ́ bíi láti lè máa wò wọ́n bí wọ́n ṣe ń ṣe, bóyá wọ́n lọ sí òkè ni tàbí wọ́n lọ sí ìsàlẹ̀. Ní abẹ́ explore yìí náà, ẹ lè wo iléeṣẹ́ tí ìpín ẹ̀ ṣe dáadáa jùlọ tàbí eléyìí tó jẹ́ pé kò fi bẹ́ẹ̀ ṣe dáadáa. Tẹ́ bá wo abẹ́ bíbá, ẹ máa rí pé UPDC ni ó ṣe dáadáa jù. Ó ti lọ sí òkè pẹ̀lú bí 10% ní àárọ̀ yìí. Ṣẹ́rí, a tún ní AIICO, ó ti lọ sí bí 10%. A ní Omatek, a ní Oando. Oando ti lọ sókè bí 4.12%. A ní àwọn iléeṣẹ́ lóríṣiríṣi tó yẹ kó ti lọ sókè, ṣùgbọ́n láàárọ̀ yìí báyìí, UPDC ló ti lọ sí òkè jù pẹ̀lú 10%. Tẹ́ bá fẹ́ ra ìpín kan, ₦7.15 ni. Tẹ́ bá tún wo àwọn stocks náà tí wà níbí náà, eléyìí ní recommended stocks tó jẹ́ pé àwọn broker yìí ń sọ fún wa pé ó ní oore ọ̀fẹ́ láti ṣe dáadáa. Ṣùgbọ́n èmi ò máa ń fẹ́ kí nǹkan máa tẹ̀lé kan tí wọ́n máa sọ láì mọ ìdí pàtó. Ara ìdí tó fi da kẹ́yàn mọ̀ kan tó ń ṣe fún ara ẹ̀ nìyẹn. Tẹ́ bá rí àwọn recommended stocks yìí, ẹ lè fúnra yín lọ sí orí chart, kẹ́ lọ ṣe àtúpalẹ̀, kẹ́ lọ wo ìdí tó fi ń sọ wípé ó ṣeé ṣe kó lọ sí òkè. Tí ẹ bá rí ìdí tàbí ìdí tẹ́ ẹ̀ ń rí tó yàtọ̀ sí kan tí wọ́n ń sọ, ẹ lè filẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá wọnú group tí a sọ fún yín pé àwọn ìmọ̀ ọ̀jọ̀gbọ́n wà nú ẹ̀ yìí, eléyìí á ràn yín lọ́wọ́. Tí ẹ bá rí i pé àwọn kan tí wọ́n recommend ní orí broker yìí náà, àwọn ọ̀jọ̀gbọ́n yìí náà ń sọ́nà pé àwọn náà fẹ́ rà á, ẹ̀yin náà lè ṣe kí ni, ẹ lè fi ṣe ìpinnu bóyá kẹ́ ẹ rà á tàbí kẹ́ ẹ tà á. Ṣẹ̀rí báyìí, ṣẹ̀rí lóríṣiríṣi. Báyìí ni ẹ ṣe lè máa ṣe. Ẹ tún lè máa ka ìròyìn nípa àwọn nǹkan tí ó ń lọ nípa Nigerian stock market tàbí iléeṣẹ́ tẹ́ bá ra ìpín ẹ̀. Ẹ ní láti mọ̀ nǹkan tó ń lọ ní iléeṣẹ́ tẹ́ ra ìpín sí, bóyá àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀, bóyá wọ́n ń ṣiṣẹ́ déédéé, bóyá àwọn tó jẹ́ ọ̀gá, bóyá wọ́n ń múṣẹ́ wọn dáadáa, tàbí awuye awuye wo ni ó ń lọ nílé iṣẹ́ bẹ́ẹ̀. Ẹ ní láti mọ̀, ẹ ní láti jìnnà sí i. Ní abẹ́ bí náà lẹ ti lè máa ka ìròyìn tó ń lọ pẹ̀lú àwọn iléeṣẹ́ tí ẹ ra ìpín sí tàbí tẹ́ fẹ́ ta ìpín wọn. Báyìí ni ẹ ṣe lè máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Tí ó bá wù yín, tẹ́ fẹ́ lọ sí, tẹ́ fẹ́ nímọ̀ sí, tẹ́ fẹ́ kọ́ sí dáadáa, ẹ wo àwọn link tó wà lábẹ́ fídíò yìí láti lè tẹ̀síwájú, torí pé bí a ṣe ń ra ìpín, bí a ṣe ń ta ìpín, kò kí ń ṣe kan tó jẹ́ pé a kàn lè sọ nínú fídíò kan tàbí tá a kàn lè sọ láàrin wákàtí kan. Irọ́, àwọn kan tó jẹ́ pé a ní láti fọkànbalẹ̀ ká kọ́ fún ìwọ̀nba bí oṣù mélòó kan ni, bí oṣù 4. Ara ìdí tá a fi gbé Chart Empire Trading Academy kalẹ̀ nìyẹn, láti lè kọ́ àwọn tí wọ́n wù, tí ó wù láti ní ìmọ̀. Bóyálà ẹ wà ní orílẹ̀-èdè Nàìjíríà ni tàbí ẹ sí ní orílẹ̀-èdè Nàìjíríà ni, ẹ lè darapọ̀ mọ́ wa. Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn ní kíláàsì akẹ́kọ̀ọ́ wa wà. Fẹ́yìn tẹ̀ sí nílùú Ìbàdàn tàbí tẹ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè darapọ̀ mọ́ online class wa. Ó rọrùn láti gbẹ̀kọ́, láti kọ́ bí a ṣe ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Fẹ́yìn náà tó jẹ́ pé ó wù yín láti kọ́ bí a ṣe lè máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní òkè òkun bíi Coca-Cola, bíi Mercedes-Benz, bíi Tesla, bíi Microsoft, bíi Qualcomm, lóríṣiríṣi iléeṣẹ́ lóríṣiríṣi ńlá tó wà ní òkè òkun, ẹ lè kọ́ náà.
Ní ọ̀dọ̀ wa náà, a ní fídíò náà tí à ń gbé bọ̀ náà ní ọ̀nà tí a máa fi ràn yín bí ẹ ṣe lè máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tó wà ní òkè òkun. Ṣùgbọ́n tó bá wù yín láti tẹ̀síwájú kíákíá báyìí, ẹ wo àwọn link tí ó wà lábẹ́ fídíò yìí. Níbí ni a máa parí sí. Tẹ́ bá ti ra ìpín, ẹ jẹ́ ká sáré wá ìpín kan tá lè rà ń bí. Ẹ jẹ́ ká sáré lọ sí orí chart wa, ká wo UPDC, ká wò bóyá ibi tí ó wà, bóyá ibi tá ti lè ra ìpín ni. A lọ sórí chart wa ń bí, a máa wá chart UPDC jáde. A ní láti wò kan tá a fẹ́ ṣe. A kàn lè sọ pé wọ́n sọ fún wa pé UPDC ló ṣe dáadáa, ká kàn bẹ̀ wọlé bẹ́yẹn láì wò kan tá a fẹ́ ṣe. A ní láti mọ̀ kan tá a fẹ́ ṣe. A lọ wo UPDC yìí, a ní láti wò. Tí a bá lè tẹ̀ ibi lè wọlé, a tẹ̀ wọlé, a lọ wo chart ẹ̀. Ẹ rí báyìí pé 10% náà ni ó farahàn níbí. Bá ti lọ sórí chart yẹn, ẹ rí báyìí pé tí a bá ní ká rà bí ìrà wọn ni, a fẹ́ rà níbí, a fẹ́ rà níbí. Ìyẹn sọ fún wa pé a mọ̀ nǹkan tá à ń ṣe torí a ní ìmọ̀. Ẹ ká lọ sórí àwọn chart tàbí àwọn ọjà tí a ti ń ṣọ́, tí a ti fẹ́, tàbí àwọn iléeṣẹ́ tá à ń ṣọ́ tá a fẹ́ ra ìpín sínú wọn. A ní àwọn iléeṣẹ́ kan tí à ń ṣọ́ ń bí tá a fẹ́ ra ìpín wọn. A ti ra ìpín ilé, a ti ra ìpín ilé yìí. Ẹ ká wá àwọn iléeṣẹ́ mi tó jẹ́ pé a ti ra ìpín, tó jẹ́ pé a lè fi ṣe àpẹẹrẹ bí a ṣe lè máa ra ìpín sí iléeṣẹ́ wọn, àwọn iléeṣẹ́ ńlá tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. À ń wá àwọn ilé tó yẹ pé a kàn lè ra ìpín sí tá a lè fi ṣe àpẹẹrẹ. Ẹ ká sáré rà sí Julius Berger, a kàn sáré ra kékeré. Tá a bá fẹ́ ra ìpín kan sí Julius Berger báyìí, a nílò ₦147.60 láti ra ìpín kan. Báyìí, àwa lọ sórí platform wa, àwa lọ wá chart, àwa lọ wá orúkọ Julius Berger jáde, a lọ sí all stocks, àwa search J Julius Berger ní ṣẹ̀rí báyìí, àwa tẹ̀. Tá a bá ti tẹ̀ báyìí, a lè ra ìpín sí. Ṣẹ̀rí bóyá ń ṣe, a kàn lè ra àbáì. Ìyẹn ni pé tẹ́ bá wò sàlẹ̀ níbí, ẹ máa rí oye tí wọ́n ń tà nígbà tó ṣí láàárọ̀ yìí, ₦147.60 nígbà tí ó ṣí láàárọ̀ yìí. Oye tí wọ́n ń tà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ₦147.60. Yẹn túmọ̀ sí pé kò tí ì lọ sí òkè rárá ní èní. Tẹ́ bá fẹ́ wo bí ìwọ̀nba bí ọ̀sẹ̀ bí mélòó kan tó ti kọjá sẹ́yìn, a lè wo gbogbo ẹ̀ ń bí. Ẹ máa rí báyìí pé a lè buy ń bí. Tá bá tẹ buy ń bí báyìí, a máa tẹ oye tí a fẹ́ rà. Tẹ́ bá rántí pé ìpín kan is ₦147.60 ni wọ́n ń ta ìpín kan, ₦147.60. A lè ra bíi 10. Tá a bá fẹ́ ra 10, ìyẹn máa jẹ́ 1,4760, 1,476 tá a bá fẹ́ ra ìpín 10. Ṣẹ́rí numbers of shares ní o. Ṣẹ́rí, a fẹ́ ra ìpín 1,476. Ẹ ká sọ pé 10 la fẹ́ rà, ẹ̀ 10 la fẹ́ rà. Ṣẹ́rí oye tó máa ná wa? Oye tá a bá fẹ́ rà la máa tẹ̀ sókè níbi. Tá a bá fẹ́ ra ìpín kan, oye tó máa ná wa, tá a bá tẹ ìpín kan yẹn ní number of shares, ìyẹn ní oye ìpín tá a fẹ́ rà. Ẹ̀rí gbìn pé estimated cost wa ní oye tí a máa san fún ìpín tá a fẹ́ rà. Tá a bá tẹ 10, ìyẹn túmọ̀ sí pé a máa san 1,476. Tá a bá tẹ 100, ìyẹn túmọ̀ sí pé a máa san 14,760. Ẹ jẹ́ ká ra 100. Tá a bá ti wá tẹ̀ sí tán, a wá lè sọ oye wákàtí tàbí oye ìgbà tá a fẹ́ jẹ́ kí ìpín tá a fẹ́ rà ẹ̀ kó fi dúró sínú ọjà. Nígbà míì tá a bá fẹ́ ra ìpín ní oye tí wọ́n ń tà, a lè má rí ẹni tí ó fẹ́ tà fún wa, torí pé tá a bá fẹ́ ra ìpín, èèyàn kan nílò láti fẹ́ tà fún wa. Bẹ́ẹ̀ náà ni tá a bá fẹ́ ta ìpín, a ní láti rí èèyàn tó fẹ́ rà ní ọwọ́ wa. Ìyẹn wá sọ wípé a máa wá èèyàn tó fẹ́ rà tàbí a máa wá èèyàn tó fẹ́ tà kiri. Iṣẹ́ broker yìí ni, broker yìí ló máa bá wa wá èèyàn tó fẹ́ tà àti èèyàn tó fẹ́ rà. Báyìí, tí a bá fẹ́ rà ní orí broker yìí, broker yìí máa mú ìpín tí a fẹ́ rà tá ti kọ sílẹ̀, ó máa lọ tà fún èèyàn tó fẹ́, ó máa lọ gbé bá èèyàn tó fẹ́ ta ìpín 100. Tí a bá tí wàá rí èèyàn tó fẹ́ ta ìpín 100, ìyẹn túmọ̀ sí pé a lè ṣe tó jẹ́ pé kí oye ìpín tí a fẹ́ rà kó wà nínú ọjà fún ìwọ̀nba bí ọjọ́ mélòó kan. A lè sọ wípé tí a bá rí èèyàn tí ó fẹ́ ta ìpín 100 nínú ọjà ní oye tí wọ́n ń tà ní èní, tó bá yẹ dago 12:30, pé ìpín tí a fẹ́ rà yẹn kán bá wa pajú ẹ̀ dé, kán cancel ẹ̀. A tún lè sọ pé kán filẹ̀ fún ọjọ́ 3. Yẹn túmọ̀ sí pé láàrin ọjọ́ 3, tí a bá rí èèyàn tó fẹ́ ta ìpín 100 ní oye tí wọ́n ń tà ní 147, a fẹ́ rà á. Láàrin ọjọ́ 3 tí a bá rí, broker yà ṣe kí ni, wọ́n á bá wa cancel ẹ̀. A tún lè sọ wípé kó wà fún ọjọ́ 7 náà, yẹn ni good for 7 days. Láàrin ọjọ́ 7 tí a bá rí èèyàn tó fẹ́ ta ìpín 100 ní oye tí wọ́n ń ta, a lè sọ pé a nífẹ̀ẹ́ sí láti rà mọ́. Tàbí tó bá ti lọ sí òkè jù, a lè sọ pé rárá. A tún lè sọ pé tó bá yá, tó bá lọ sí òkè pa fẹ́ rà á. Gbogbo eléyìí náà la máa fi ṣàlàyé fún wa tí a máa kọ́ wa.
Tí a bá ti wọlé fún tutorial, ṣùgbọ́n nínú tutorial lè ní a kàn fẹ́ sọ bí a ṣe ń rà ní báyìí. A kàn máa tẹ̀ ń bí, a dẹ̀ sọ pé buy. Tí a bá tẹ buy, àti fi ok period wa ni pé good for day. A fẹ́ kí ìpinnu láti ra 100 ìpín nínú iléeṣẹ́ Julius Berger kí ó wà fún èní nìkan. Lẹ́yìn èní, tí a bá rẹ̀yàn tó fẹ́ tà fún wa, a nífẹ̀ẹ́ sí láti rà mọ́. Àwa tẹ good for day. Tí a bá ti ṣe bẹ́ẹ̀, àwa tẹ buy. Tí a bá ti tẹ buy, rí pé order wa ti wà ń bẹ̀ yẹn, túmọ̀ sí pé tí a bá ti rí èèyàn tí ó fẹ́ tà fún wa, a máa lè rà á. Ẹ ká wò bóyá a máa rí èèyàn tó fẹ́ tà fún wa. Tí ó bá sí èèyàn tó fẹ́ tà fún wa, ó sì máa wà ń bẹ̀ fún ọjọ́ kan tàbí fún aago 7:30 èní. Lẹ́yìn aago 7:30 èní, ó máa parẹ́. Ẹ ká buy. Ṣẹlẹ̀ báyìí pé a ti rà á, ìyẹn túmọ̀ sí pé a ní èèyàn tó fẹ́ ta ìpín Julius Berger nígbà tá a fẹ́ rà á. Ṣẹlẹ̀ báyìí pé báyìí, bí ó tilẹ̀ jẹ́ pé a dé iléeṣẹ́ Julius Berger, a ti ra ìpín. Kí la nílò? Laptop wa, internet, pẹ̀lú owó tí a ní, pẹ̀lú ìmọ̀ bí wọ́n ṣe ń ṣe, kò jù báyìí lọ. A lè lọ sínú view orders, ká lọ wo ìpín tí a ti ní. Ṣẹlẹ̀ báyìí pé a ti ra Julius Berger, wọ́n ti execute ẹ̀, a rà ní èní, wọ́n máa kọ date fún wa, oye tí a ná ní commission pẹ̀lú gbogbo ẹ̀. Ọ̀nà tí a máa ń gbà láti sanwó iṣẹ́ broker wa ní commission. Ẹ máa rí pé oye tí a ná bíi 14,000 bíi something ni, ṣùgbọ́n tí dàbí 16,500. Ìyẹn ni pé a sanwó iṣẹ́ tí a rán broker láti lọ bá wa ra ìpín sí iléeṣẹ́ Julius Berger. So ara commission yìí ni ọ̀nà tí broker yìí máa fi ń gbà láti rówó. Ṣùgbọ́n kò tún wá ṣe wípé kí oye tí wọ́n ń gbà gẹ́gẹ́ bí commission kí ó pọ̀ jù rárá o. Tí ó bá pọ̀ jù, ara àwọn ìwà oníjìbìtì broker nìyẹn. Ṣùgbọ́n tẹ́ bá wo iye tí wọ́n já ń bí, kò ṣe iye tí ó pọ̀ rárá tí a bá rò sí àwọn broker mi. Báyìí ni a ṣe lè máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí tí a ti mọ̀ bí a ṣe ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ kí n wá fi hàn yín bí ẹ tún ṣe lè ta ìpín tí ẹ ní. Báwo ni ẹ ṣe lè ta ìpín tí ẹ ti ní? Ẹ lọ sínú portfolio. Tí ẹ bá ti lọ sínú portfolio, ẹ máa rí àwọn ìpín tí ẹ ní sínú àpò yín. Tí ẹ bá rí báyìí, a ní Julius Berger. Oye tí a rà á ní 14,760. Oye tí a rà á ní àná ni mo ṣe fídíò yìí. Láàrin ọjọ́ kan, a ti rí èrè ₦683. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Tẹ́ bá fi owó yín sínú bank, ẹ tí lè ra dúró èrè yìí o. Ṣé mo parọ́? Irọ́. Ìpín tí a rà ní àná sí Julius Berger tí ó ná wa ní 14,760, a ti rí 683 èrè ní orí ẹ̀. Ṣe rí bẹ́ẹ̀ pé òun ní níbí a ti rí 4.8%, 4.8% ni a ti rí. Kò sí báǹkì tó lè fún yín ní 4.8% láàrin ọjọ́ kan, láàrin ọjọ́ kan tàbí láàrin 24 hours, wákàtí 24. Kò sí báǹkì tó lè fún yín ní 4.8%. Ṣé wàá rí báyìí pé owó wà Nàìjíríà? Tí ẹ bá sì ń sọ pé kò sí owó ní Nàìjíríà, ìyẹn túmọ̀ sí pé ẹ mọ bó tí owó wà, ẹ mọ bí tí owó wà nìyẹn. Tí ó bá wù yín, gẹ́gẹ́ bí mo ṣe sọ, tẹ fẹ́ máa pa owó wọlé, tẹ fẹ́ máa jẹ àwọn àǹfààní tó wà nínú ọjà tí a ti ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lo link tí ó wà lábẹ́ fídíò yìí. Báyìí, báwo la ṣe lè ta? Tí a bá fẹ́ ta ìpín yìí, à á tẹ̀, àwa sọ pé a fẹ́ sell ẹ̀. Tí a bá ti tẹ ìpín yẹn, ìpín tá níní, tí a bá ti tẹ̀, àwa lọ sí abẹ́ sell. Tí a bá ti tẹ sell yẹn, wọ́n máa béèrè lọ́wọ́ pé ìpín mélòó ni a fẹ́ tà. Ẹ má ṣe gbàgbé pé a ní ìpín 100 tí a rà ní àná. Báyìí, àwa tẹ̀ pé oye ìpín tí a fẹ́ rà. Tó bá jẹ́ 50 ni, à á tẹ̀. Tó bá jẹ́ pé gbogbo ẹ̀ náà ni a fẹ́ tà, à á tẹ̀. Tí a bá ti tẹ̀ báyìí, àwa tẹ sell. Tí a bá ti tẹ sell, a máa ta gbogbo ẹ̀. Ṣùgbọ́n kò tí wù mí kí n ta ìpín yìí torí mo rí pé ìpín yìí ti ní èrè sí. So èmi ò tí fẹ́ ta ìpín, mo fẹ́ filẹ̀ síbẹ̀. Tẹ́ bá ti tẹ ìlà pupa tí ó wà níbí tàbí àwòrán pupa tí ó sọ pé sell Julius Berger tí ó wà níbí, lọ́wọ́ kan ẹ máa ta ìpín yín. Bẹ́ẹ̀ náà ni ẹ tún lè fi àsìkò expiration. Fún àpẹẹrẹ, tẹ́ bá fẹ́ ta ìpín yín tí ó bá sẹ́yàn tó fẹ́ rà lọ́wọ́lọ́wọ́ nínú ọjà, ẹ lè fi ọjọ́ tí ìpinnu yín kí ó kó wá sí ìmúdúró. Fún àpẹẹrẹ, bóyá ẹ fẹ́ ta 100 100 ìpín tí ẹ ní kò wá séèyàn tó fẹ́ rà ní àárín ọjọ́ kan, ẹ lè sọ wípé kán dá dúró tí ó bá ti séèyàn tó máa rà ní àárín ọjọ́ kan, tàbí ìgbàkigbà tẹ́ bá ti kọ síbí. Tí ó bá wù yín láì tẹ̀síwájú, tẹ́ fẹ́ mọ̀ sí dáadáa, ẹ wo àwọn link tí a fẹ́ sí abẹ́ fídíò yìí. Fẹ́yìn náà tó jẹ́ pé ó wù yín láti kọ́ bí a ṣe máa ṣe forex, bí ẹ ṣe máa ṣe forex trading, cryptocurrency, commodity tàbí index, tàbí bí ẹ ṣe máa ra ìpín, ìyẹn stocks, sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní òkè òkun, ẹ wo àwọn link tí a fi sábẹ́ fídíò yìí. Láti darapọ̀ mọ́ iléèwé wa Chart Empire Trading Academy, ẹ lè pè wá sórí 0906002012555, lẹ́ẹ̀kan sí 0906002012555. Lẹ́ẹ̀kan sí, ìyẹn sọ fún wa pé 09060201255. Ẹ ṣé. Ẹ má ṣe gbàgbé láti subscribe, kẹ́ ẹ pín fídíò yìí, ẹ pín fọ́nrán yìí, ẹ tẹ àtẹ̀ránṣẹ́ sílẹ̀. A máa rí inú fídíò tí ó ń bọ̀ lọ́nà. Ẹ ṣé.